Orúkọ mi ni Comrade Ramon Adekanbi, OPC coordinator, general coordinator, Ìkòròdú Center.
Daddy, mo fẹ́ béèrè pé kí ni nǹkan tẹ́ rí gangan, torí nígbà tí mo kọ́kọ́ interview àwọn daddy wa kan, wọ́n náwọn tẹ̀lé bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò. Kẹ́hìnrí gangan rè jẹ́ fọ́ òun rẹ̀ gangan rẹ̀ tẹ̀lé.
Bàbá ń wá olórí tó dáa, olórí tó dáa ni Ààrẹ Ọ̀nà Kakanfò.
Olórí rẹ̀ darí Ààrẹ Ọ̀nà Káàbà fọ́ káwọ́ OPC, OPC wẹ̀ ṣé àbánáyé ni àbí jẹ́ wẹ́rẹ́ kan gbàjọ?
Ààrẹ Ọ̀nà Kakanfò. OPC ẹgbẹ́ baba ńlá wa ni, ẹgbẹ́ baba ńlá wa ló OPC. Ààrẹ Ibà Gani Abiodun Ige Adams, the 15 Ààrẹ Ọ̀nà Kakanfò, àwọn náà ṣaṣojú ẹ̀. Wọ́n dẹ̀ ti mú ẹgbẹ́ yìí káàkiri gan débi wípé wọ́n ti wà ní international, wọ́n ti wà ní about 104 country in the whole world nísìnyí. Tá ń jẹ́ OPC ní Nàìjíríà bẹ́ẹ̀, tó bá jẹ́ in diaspora, wọ́n ti wà ní 104 world, four countries tí a dẹ̀ wá.
Ẹ ṣeun sá. Nǹkan rí mo tún fẹ́ béèrè náà wọn sá ni pé ṣé wọn gbàgbọ́ fọ́ ọ̀wọ́n ọmọ rẹ̀ bá ń bọ̀ lẹ́yìn kan sì tẹ̀lé bàbá ẹ̀ ní Gani Adams?
Ó péjọ mẹ́ta táwa gan ta ti wà lẹ́yìn bàbá wa Ààrẹ Gani Adams. Àwọn tó bá ń bọ̀ náà, tán bá tẹ̀lé ibi tá a rí pé òdodo wà.